Position. Yeah, body yeah, oh, boy. That's why anywhere you enter, designers they come parapọ̀, they want chop you up. Yeah, any location, any occasion, you are designer, sure. Yeah, ìdí ẹ̀ ò pọ̀, ìdí kan sí ń wọ̀. This kind that you carry is a crime, oh, you call the police, ìdí breaking the law.
Body, yeah, go, go. Body, yeah, go, go. Baby, tell me this your body, yeah, go, go. Body, yeah, go. Baby, tell me this your body, yeah, go, go. Body, yeah, oh, go. Me and my boy, my fair, go, go, go. Body, yeah, oh, go. Trigger me. Oh, my baby, you dey trigger me. This your matter where they finger me. Now this your matter where they finger me. Yeah. Trigger me. Yeah, say if you want the Gucci bag, oh my baby, make you talk, no they finger me. Yeah, no they finger me. Yeah. This your bomb shot hot. I'm getting nine, I need one more shot. If you give me, then I go go so. If you give me, then I go go so. Yeah. This your bomb shot hot. Now only you all I'm on so. Now only you were there for my thoughts. Say if you give me, girl, I go go so. Yeah. Body, yeah, go, go. Body, yeah, go, go. Baby, tell me this your body, yeah, go, go. Body, yeah, go. Baby, tell me this your body, yeah, go, go. Body, yeah, oh, go. Me and my boy, my fair, go, go, go. Body, yeah, oh, go.
Straight from Jenna to my Otokpora, she we go heavy go.
She said she down with it. She said she down with it.
Any of your friends to follow, follow.
Stop what be the king number one with it. Sound man number 101 with it.
Ìdí ẹ̀ ò pọ̀, ìdí kan sí ń wọ̀. This kind that you carry is a crime, oh, you call the police, ìdí breaking the law.
This your bomb shot hot. I'm getting high, I need one more shot. If you give me, then I gon' go so. If you give me, girl, I gon' go so. Yeah. This your bomb shot hot. Now only you all I'm on so. Now only you were there for my thoughts. Say if you give me, girl, I gon' go so. Yeah.
Because the calamity, baby, kill you slowly. Hey, we are not ready for this kind body. I say you cause the calamity, baby, kill you slowly. Hey, they are not ready for this kind body. This kind body. Body, yeah.
Sweet.
Ẹ káàsán nílé, ẹ̀yin tèmi nílé, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa Entertainment News náà ní pẹ́ lọ́mọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ Lady D náà ni mo kí ń káàsán, mo kí ń káàbọ̀ fún tọ̀sán tèní. Ẹ̀ báwo ẹ̀yin tèmi nílé, ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin daddy mi, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin olólùfẹ́, ẹ̀ báwo ni ṣọwọ́ ṣe ń yá? Ẹ̀ àwa tá a lè lọ, bóyá àwa nọ́ọ̀sì àbí àwọn fire brigade àbí nǹkan àbọ̀lọ́pàá, àwa tá a wà lẹ́nu iṣẹ́, àwa tá a wà lẹ́nu nílé, ẹ̀ báwo ni ṣáà enjoy holiday yìí? Mo gbàdúrà pé Ọlọ́run á kúkú bá wa bó okùn COVID-19, Ọlọ́run á bá wa bá wí láìpẹ́ lásìkò lágbára Ọlọ́run. Wọ́n máa rí àtúnṣe sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run gbogbo àkáàdì ńlẹ̀. Àwa tí wá lẹ́kọ̀ọ́, a tún káàbọ̀ sínú ọ̀sẹ̀ 2 míì. Kò fọ́nì rárá rárá. Lágbára Ọlọ́run, lọ́wọ́ àkókò ṣàánú fún wa. Mo kẹ́yìn daddy mi nílé, mo kẹ́yìn mummy mi, mo kẹ́yìn ẹ̀gbọ́n, mo kẹ́yìn olólùfẹ́, mo kẹ́yìn tèmi lẹ́pẹ́ pé táago 7 bá ti lù báyìí, ẹ ti máa máa dúró pé Lady D fẹ́ dé. Mo kì í kàsán, mo kì í kú dédé àsìkò yìí. Àsìkò yìí á bá wa lára mu. Àwọn Nigerians à ń pariwo ibi náà ni, ṣùgbọ́n fún ìfẹ́ tiwa náà ni. Stay at home tó ń sọ, stay at home yìí, ẹ rí i pé nọ́mbà yẹn kò decrease, ó increase ní bó ti ṣe pé wọ́n discharge àwọn èèyàn. Bẹ́ẹ̀ náà dẹ̀ tún ni wọ́n tún rí i pé àwọn èèyàn míì náà tuntun ní kán lè kí gbogbo ẹ̀ lè kásẹ̀ ńlẹ̀ náà ni. Àǹfààní ara wa náà ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fìdí mọ́lé, ká má wò pé wọ́n ti ṣe stay at home yìí, á kàn máa fi rìn káàkiri káàkiri. Stay at home yẹn, ẹ jẹ́ kó jẹ́ stay at home. Mo gbàdúrà pé Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Mo kí ń káàbọ̀, mo kí ń kàsán lẹ́ẹ̀kan sí. Gẹ́gẹ́ bí ṣe mi lórí ètò mi, máa ń láǹfààní láti sọ website wa fún yín lọ́lọ́kan òjọ̀kan fún àwọn tó máa ṣe ń wà fún ìgbà àkọ́kọ́. Ẹ láǹfààní láti wà lórí website wa lórí www.ibileradio.com. Ẹ wà lórí website wa bẹ́ẹ̀. Bákan náà dẹ̀ sí ni ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí YouTube.
Ẹ lọ sórí YouTube yín, ẹ lọ search fún Ìbílẹ̀ Rédíò ńbẹ̀. Bákan náà dẹ̀ tún ní ẹ darapọ̀ mọ́ wa náà lórí Instagram, ibile_radio_tv_station_UK, ibile_radio_tv_station_UK. Bákan náà dẹ̀ tún ní ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí Twitter. Ẹ lọ sórí Twitter page yín, ẹ lọ search fún Ìbílẹ̀ Rédíò ńbẹ̀. Bákan náà dẹ̀ tún ní Mr. Sin sọ̀rọ̀ Ìbílẹ̀ Rédíò Nàìjíríà, Ìbílẹ̀ Rédíò Tiwantiwa, Ìbílẹ̀ Rédíò fan page. Gbogbo àwọn platform pátápátá láti ṣí sílẹ̀ fún yín fún àǹfààní ẹ̀yin tiwa nílé láti darapọ̀ mọ́ wa níbẹ̀, láti jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ fún gbogbo àwọn update. Àsìkò yìí èèyàn tiẹ̀ nídìí news, irú àwa báyìí kò síná, so fóònù là ń tẹ̀. Bàbá ti rí rédíò gbọ́, á tẹ fóònù, á ṣàmọ́ tó ṣe ń lọ, kíyàn lè mọ bó ṣe ń lọ káàkiri náà ni òun náà ni. So gbogbo àwọn platform pátápátá láti ṣí sílẹ̀ fún yín fún gbogbo breaking news, ìròyìn yàjóyàjó tó bá ṣe ń lọ lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́ máa máa ní àǹfààní láti máa wò, láti máa rí gbọ́, láti máa rí kà lórí gbogbo àwọn platforms wa pátápátá. Ẹ̀yin tí ẹ má gbàgbé pé ààyè ṣí sílẹ̀ fún yín láti gbé ìpolówó ọjà yín wá sí iléeṣẹ́ wa ń bíbáyìí. Ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Ẹ káwọn èèyàn mọ nǹkan tẹ́ ẹ̀ ń tà ní gbogbo ibi tí ẹ bá wà káàkiri àgbáláyé. Ẹ pè wá sórí nọ́mbà wa lórí UK nọ́mbà wa, +44 7424728743, +44 74 24 72 87 43. Ẹ pè wá sórí nọ́mbà yẹn. Bákan náà dẹ̀ tún ni ẹ láǹfààní láti send WhatsApp message sórí nọ́mbà yẹn. Bákan náà ẹ lè send WhatsApp message sí nọ́mbà yẹn fún nǹkan méjì tàbí mẹ́ta tẹ́ bá fẹ́ bá wa sọ lórí nọ́mbà yẹn bákan náà. Bákan náà dẹ̀ tún ni ẹ láǹfààní láti pè mí ọmọ yín náà, Lady D, sórí nọ́mbà mi sórí 080 2904 1065. Ẹ pè mí sórí nọ́mbà yẹn fún nǹkan méjì tàbí mẹ́ta tẹ́ bá fẹ́ bá mi sọ. Ẹ̀yin tèmi, ó ní mo kọ́ fi wọlé ẹ̀ orin yẹn, ajá àbálẹ̀ tuntun náà ni látọwọ́ Subaba àti Wizkid. Àwọn náà kọrin yẹn, ó pọ̀ náà pé táìtù yẹn. Ẹ ká tún fẹsẹ̀ rajó díẹ̀. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, o gbọ́dọ̀ ronú kíyàn má lọ fi ronú ṣe rẹ̀ léṣe. Ẹ ká fẹsẹ̀ rajó díẹ̀ náà. Tí n bá padà dé, máa máa já yín sí lónìí rẹpẹtẹ fún àwọn news tí mo kó wá fún tọjọ́ tèmi. Ẹ jẹ́ ká tún gbóni díẹ̀, mo padà bọ̀.
Take me away with you, girl. Yeah. Can I call you baby? Ṣùgbọ́n, ṣùgbọ́n, ara mi tún wà lọ́nà. You know, make I take you lọ́lé. I don't mean to be rude, yeah, baby. But my little one. But I want to on your face. Yeah, spend all my money, oh, fight for you like Jetty, oh. Baby, no be true. All the things they talk about me no be true. Them be saying all these things to get to you. Hey, I see, no be true, no be true. I say no be true. All the things they talk about me no be true. Them be saying all these things to get to you. Yeah, I see, no be true, no be true. Oh, ever since I met you, I've been lost and found. Yeah. Baby boo, I got you, no be cinema. Okay. And if they ask me, I will tell them, say, now you, no other baby. But no, baby, shake, oh, shake you, shake you, break you, break, oh, break, oh, break, baby, my give me your heart, I no go tamper with it. And if I do, no water carry I don't mean to let you. Yeah, all my little one, but I want to on your face. Yeah, Still love you for sure. Girl, I see second. Nothing compared to you, love. Baby, if you let me, baby, if you let me, I don't mean to be rude, yeah. Baby, oh my but I want to on your face. Yeah, spend all my money, oh, fight for you like Jackie, oh. Baby, no be true. Yeah, no be true. But nothing compared to you, love. Baby, if you let me, baby, if you let me, I can be your Superman.
Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò Entertainment News náà ní pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ Lady D náà ni mo kí í káàbọ̀ padà pẹ̀lú orin Kiss Daniel àti Mayọ̀kún, True ọ̀nà pé title yẹn ọ̀nà mo fi ń kí í káàbọ̀ padà. Kí tó lẹ́lẹ́kan sọ pé tí ń bá padà dé, máa já yín sí lónìí rẹpẹtẹ fún àwọn news tí mo kó wá fún tọjọ́ tèmi. Ṣùgbọ́n mummy mi tó wọlé ń sìn, wọ́n rán mi létí pé mi ò kí àwọn èèyàn kú Easter tá a ṣe lánàá. Ẹ má bínú sí mi, ẹ ìrònú Nàìjíríà náà ni, ọ̀nà pọ̀ ni, ẹ má bínú sí mi. Ẹ mummy mi, mo rí ọwọ́ yín mà, wọ́n ní happy Easter to you, Lady D. Happy Easter to you too, ma. Ẹ báwo ni Easter yín àná? Ṣe enjoy? Bó ti ṣe pé ó ti ẹ̀dá lápá àbìkan, especially ọ̀dọ̀ tiwa níbí, ó dá rẹpẹtẹ, kódà kò sí ẹ̀dá bí ẹ̀pọ̀ ọdún wa ń tà kọ́ lọ́n ṣàṣàánú. Ṣùgbọ́n a dúpẹ́ pé ẹ̀mí wa tún ṣe eléyìí láyọ̀ àtàláfíà. Mo kí gbogbo ẹ̀yin fans mi lé pápátá, happy Easter to you all. Ẹ̀mí wa ṣàmọye ọdún lágbára Ọlọ́run. Bákan náà dẹ̀ tí náwó mummy mi tún ti wọlé ń bí báyìí. Mummy mi Abẹ́kẹ́ Kọ́hìndé, wọ́n ní, "Hello Lady D, how are you?" I'm fine, thank you, ma. Àlàáfíà ni mo wà, ṣàlàáfíà lẹ́yìn náà wà níbi tí ẹ wà yẹn ma? Mo gbàdúrà pé Ọlọ́run á dáàbò bò wá, gbogbo wa pápátá, ààbò Ọlọ́run kò ní ká kúrò lórí wa. Ẹ káàbọ̀ sórí ètò. Àwọn mummy ìzẹ́mẹ́ nìyẹn, mo ti ń rọ́wọ́ ọmọ mummy mi Ọmọlọ́lá lọ́lá, àwọn ti wọlé. Mummy mi Abímbọ́lá JP, mo ti rí àwọn náà, ṣùgbọ́n wọn ò comment bọ́. Mummy, mo kí yín. Tí mo ṣe ń wọlé òun ni mo ti ń rí fọ́tò wọn tó ti ń wò mí. Ẹ ṣé gan màmí, God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń send like, tẹ́ ẹ̀ ń send love, ẹ ṣé fún ìfẹ́ tẹ́ ẹ ní sí mi. Ṣùgbọ́n ẹ má gbàgbé láti tún share program yẹn, jẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan tó ń lọ ní orí Ìbílẹ̀ Rédíò, especially lórí entertainment news. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ń bọ́ ságbá mi ètò kan fún tèní. Àkọ́kọ́ news máa kọ́kọ́ mú wá fún tèní, òun náà nípa Nigerian comedian Ayọ̀ Maku tí wàá mọ̀ sí AY Comedian. Àwọn àti ìyàwó wọn, wọ́n upload fídíò kan sórí Instagram page. AY gangan ló upload fídíò yìí. Ìyàwó wọn celebrate birthday ní on the 30th of March, 30 of March ìyàwó wọn, ọdún kan tún lé ọdún wọn. Wọ́n wá upload fídíò kan ibi tó ti ń ná ìyàwó wọn ní dọ́là. Orí mi mo ní à bọ̀dẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ o, ẹ ṣe nǹkan dáadáa, kódà ẹ try. Dọ́là ni wọ́n ná ìyàwó wọn. Ìyàwó wọn gan, despite the fact pé wọ́n fi dọ́là yẹn gbá wọn, bí gbà wọ́n fi ń gbá wọn, fi ń nà wọ́n, ṣùgbọ́n ẹ̀ máa wọ́ obìnrin tó bá ti dọ̀rọ̀ owó kò lè dùn wá. Bẹ́ẹ̀ ni wọ́n tún ṣe owó yẹn mọ́ra ní gidi gan. Ní fídíò tán fi síta, wọ́n wá kọ síbẹ̀ pé, "Happy acceleration birthday to my lovely wife. God bless you for being a blessing. Stay home and stay safe." Tí AY Comedian tó ṣe kọ síbẹ̀ nìyẹn láti wish ìyàwó wọn happy birthday fún ọdún kan tó tún lé ọdún wọn ní on the 30 of March. Àwa náà láti lè ọṣẹ wa, àwa náà wá kí ìyàwó AY Comedian ìpè congratulations to you, ma. Kò easy kíyàn tún wà láyé, kí ọdún míì kó tún báyàn láyé, kò easy rárá rárá. Mọ́yé èèyàn tọ́jọ́ bíyàn níjọ́ kan náà tó ti ṣaláìsí, ṣùgbọ́n Ọlọ́run tún kà wọ́n yẹ, ó tún jẹ́ kán tún rí another year. Happy birthday to you. Ẹ̀mí yín á gùn, kò ní gùngùn yà. Ẹ̀yin ṣe mẹ́jẹ mẹ́nu kúrò ń bẹ, ẹ jẹ́ kí n fún yín ní another news. News yìí, ó trend lórí social media ní àárín ọ̀sẹ̀ tá a lò kọjá ló ní rẹpẹtẹ. Mo sọ̀rọ̀ nípa news tó wáyé ní ọ̀dọ̀ Nollywood actress Aunty Fúnkẹ́, Fúnkẹ́ Akíndélé Bello, tí gbogbo wa mọ̀ sí Jennifer. Aunty Fúnkẹ́, wọ́n throw house party fún ọkọ wọn JJC, tí wọ́n ṣe ọjọ́ ìbí ní on the 4th of April. Òun ni wọ́n ṣe ọjọ́ ìbí nílé wọn tó wà ní Amen Estate ní Lekki Ẹ̀pẹ́ Expressway. Òun náà ti ṣe party yìí. Ọkọ wọn pé 43 níjọ́ yẹn. Tó ṣe wà nínú òfin nígbà tí ọ̀rọ̀ isolation náà, isolation COVID-19 ti wà ńlẹ̀, Lagos government ti sọ síta pé àwọn èèyàn ò gbọ́dọ̀ ṣe party tó gbọ́dọ̀ pọ̀ ju èèyàn 20, èèyàn 20 ní ìjókòó kan. Wọ́n ní kò gbọ́dọ̀ ju bẹ́ẹ̀ yẹn lọ. Wọ́n ní nítorí social distance òun náà ni nípa ẹ̀ pé èrò gbọ́dọ̀ pọ̀ jù, kò gbọ́dọ̀ di pé bóyá èrò wá pọ̀ rẹpẹtẹ níbì kan tí kálukú wá bẹ̀rẹ̀ sí ní fún pọ̀. Ṣùgbọ́n àǹtí Fúnkẹ́, wọ́n organize party yìí tó dẹ̀ jẹ́ pé àwọn olórin Nàìjíríà, àwọn náà wà ń bẹ̀. Kódà Naira Marley wà ń bẹ̀, Small Doctor wà ń bẹ̀, àtàwọn míì. Kódà ìgbà tí Naira Marley wọlé, ó kó àwọn ọ̀rẹ́ ẹ̀ dání. Ẹni tó dẹ̀ jẹ́ chairman fún Amen Estate, àwọn náà wà ń bẹ̀, àwọn náà wà ń bẹ̀ tó yẹ pé àwọn náà kó àwọn èèyàn dání. So ó fi hàn pé èrò pọ̀. Inú fídíò tó jáde online, ó hàn pé JJC fúnra wọn gan náà ṣe fídíò yẹn. Ó jẹ́ self video, fídíò tá a máa ṣe, tá a máa kọjú ẹ̀ síra wa, òun ni wọ́n ṣe síbẹ̀ tán dẹ̀ fi ń káàkiri inú ilé. Ẹ mọ̀, ayọ̀ ọdún ọjọ́ ìbí ẹ̀ ń hàn lára wọn. Ṣùgbọ́n fídíò yóò fi hàn pé èrò tó wà nínú ilé yẹn ó ju èèyàn 20 lọ, tó dẹ̀ jẹ́ kí most of Nigerians tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ pé kí ló dé tó yẹ pé àǹtí Fúnkẹ́ ló máa ṣerú nǹkan báyìí, ẹni tó mọ òfin tó tún fọwọ́ padà òfin. Ó jẹ́ kí most of Nigerians kó get angry láti pè fún arrest wọn. Èmi rí bẹ́ẹ̀ pé most Nigerians òun ló call for arrest fún àǹtí Fúnkẹ́, because tá a bá ní ká wo orí Twitter, orí Instagram, nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, most people are asking the government to get her arrested fún nǹkan tó ṣẹlẹ̀ yìí, pé àá, kí ló dé jẹ́ pé àǹtí Fúnkẹ́ ló máa ṣe irú eléyìí nínú self isolation tó ń lọ lọ́wọ́, tó dẹ̀ jẹ́ pé àwọn gangan fúnra wọn, àwọn gan ṣe advert, wọ́n jẹ́ ambassador fún Center of Disease Control and Deter. Àwọn gan ṣe advert tó yẹ pé wọ́n fi pa àwọn èèyàn sí àkíyèsí wípé ká ní social distance nítorí hygiene, nítorí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Wọ́n pè bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò pẹ́ sígbà yẹn, ìjọ́ kejì, àǹtí Fúnkẹ́ ṣe fídíò kan síta. Wọ́n ṣe fídíò síta láti fi apologize lọ́wọ́ àwọn èèyàn pé, "Ah, mi ò mọ̀ pé ó máa rí báyìí, ẹ má bínú ẹ̀yin tèmi o, ìdùnnú ló dùn, ṣùgbọ́n ẹ ṣáà má bínú." Wọ́n kọ̀ fọ́ wọ́n ṣe apologize video, wọ́n apologize sí àwọn èèyàn. Ṣùgbọ́n àwọn colleague wọn náà, most people náà apologize on her behalf. Ṣùgbọ́n despite the fact, àwọn tó jẹ́ tó wà ní Department of Official Charge, àwọn pàǹtí ní Yaba, wọ́n get àǹtí Fúnkẹ́ Akíndélé àti ọkọ wọn arrested. Kódà nínú fọ́tò tó wà níta, ó hàn pé wọ́n fi handcuff sí àǹtí Fúnkẹ́ Akíndélé lọ́wọ́ ni. I was short of words nígbà tí mo rí fọ́tò yẹn pé, ah, kò sí ẹni tí ọwọ́ òfin kò lè mú ní Nàìjíríà yìí. Wọ́n fi fọ́tò yẹn síta níbi tí wọ́n ti fi handcuff sí wọn lọ́wọ́, tó fi mú wọn lọ. Wọ́n dẹ̀ gbé wọn lọ sílé ẹjọ́ ní magistrate court tó wà ní Ọgbà ní ìlú Èkó ní on the 6th of April. Nítorí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, wọ́n gbé wọn lọ síbẹ̀, tí ó dẹ̀ ti wà ńlẹ̀ pé ẹni tí ó bá ti fọwọ́ pa ìdà òfin lójú tó ṣe party tán ti mú, náírà kẹ́ni yẹn san ₦100,000 fine, àbí kó lọ sí ẹ̀wọ̀n oṣù kan, àbí kó tún ìlú ṣe fún ọjọ́ 14, àbí iye ìgbà tó bá fún wọ́n ní ẹni tó bá ti find guilty ìgbà nǹkan tó máa ṣe, àbí kó san owó, kó dẹ̀ tún lọ sí ẹ̀wọ̀n, kó ṣe kan ṣe ìdí papọ̀. Ṣùgbọ́n àti Akíndélé tí wọ́n jọjú sí ilé ẹjọ́, àwọn àti ọkọ wọn, onídàájọ́ tó dájọ́ ó fún wọn ní ₦100,000 fine àti pé kán tún ìlú ṣe fún ọjọ́ 14, that's 14 days community service. Wọ́n dẹ̀ ní wọ́n máa fún wọn ní wọ́n máa isolate wọn ní ibi tí ìjọba tó bá mú fúnra ra wọn, kó ṣe àwọn náà máa mú o, ibi tó máa mú. Ó dẹ̀ sì hàn pé àǹtí Fúnkẹ́, wọ́n ti bẹ̀rẹ̀ tuntun ìlú ṣe yẹn, torí fọ́tò tún ti jáde nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tún ìlú ṣe. Àwọn ọlọ́pàá tó wà ní àwọn SARS, wọ́n dẹ̀ tún pé Naira Marley náà, torí wọn tètè rí Naira Marley, pé tí Naira Marley bá kọ̀ tí ò bá yọjú, wọ́n máa post fọ́tò ẹ̀ as wanted. Naira Marley ti yọjú, Naira Marley náà ti apologize. Wọ́n ní kán kọ ìwé lẹ́tà pé Ẹ má bínú tí àyọjú lọ sí party. Wọ́n ti kọ́, wọ́n dẹ̀ ti fún wọn ní 14 days community service, àwọn àti chairman tó jẹ́ ọ̀gá tó ní Amen Estate, àwọn àtàwọn míì bẹ́yẹn bẹ́yẹn. So Fúnkẹ́ Akíndélé, ṣùgbọ́n ó fi hàn wá ni pé tó àǹtí Fúnkẹ́ fi lè wà ní that position, even to her, nígbà tí ọgbọ́ ọ̀rọ̀ yìí ń lọ, wọ́n ní, ah, ó máa hard fún àwọn, hard time gidi làwọn wà yìí, because àwọn náà mọ ọ̀rọ̀ entertainment industry ní Nàìjíríà tó ṣe máa rí, for her to go through such. But tó ṣe ṣẹlẹ̀ nìyẹn, ọ̀rọ̀ yẹn nìyẹn lórí ọ̀rọ̀ àǹtí Fúnkẹ́ Akíndélé àti ọkọ wọn tó ń ṣe ọjọ́ ìbí. Tọrọ ọjọ́ ìbí dẹ̀ fa yánpọnyánrin yánpọnyánrin gidi ni. Ṣùgbọ́n mo gbàdúrà tí ibi tó bá ti bá àǹtí yìí, Ọlọ́run á dúró tì wọ́n. Wọ́n tún fi fà wá létí náà ni pé tíjọba bá ti sọ pé ká má ṣe báyìí, ká má ṣe fún ara wa náà ni, because tá a bá wo fídíò yẹn gan, it's not that pé mò ń try láti judge o, but tá a bá wo fídíò yẹn, the closeness, sitting down, eating, video, dancing and everything, ó hàn pé kò sí social distance kankan nínú fídíò yẹn. But ọ̀rọ̀ ti lọ lórí ẹ̀. Ẹ̀yin tí mẹ́jẹ mẹ́nu kúrò lórí yẹn, ẹ jẹ́ kí n tún fún yín ní another. Ifeoma, àwọn àti ọkọ wọn, àwọn méjì wọn celebrate 10 years wedding anniversary, 10 years wedding anniversary ní on the 11th of April 2020, inú ọdún tá a wà yìí. Nollywood actress òun ni ẹni yìí, ikán lára àwọn ọmọlé òbílì ni. Ẹni tó bá mọ àwọn people yìí dáadáa mọ̀ pé mẹ́rin ni wọ́n tó ń ṣọ̀rẹ́. Ẹni tó ń jẹ́ Ifeoma láàrin wọn, wọ́n dot níbi ibi òkè ẹnu báyìí. Èyìnbó ni ọkọ wọn. Àwọn náà ṣe 10 years wedding anniversary. Ẹni wọ́n wá sórí Instagram wọn láti wá celebrate the love of her life fún 10 years wedding anniversary. Ọ̀rọ̀ náà kọ síbẹ̀, èyìnbó náà fi kọ́, èyìnbó náà ni mo máa fi kà á. Wọ́n kọ síbẹ̀ pé, "It's been 10 years already. I have everything and every reason to be thankful. Have been blessed not because I'm what, but because of His grace. Happy anniversary dear." Tó ṣe kọ síbẹ̀ náà ni. Àwa náà láti iléeṣẹ́ wa ń bẹ̀ wá ń kí àǹtí Ifeoma, congratulations to you ma, and congratulations to you ma. Ẹ̀mí tó ṣe 10 yìí àti ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àti àyè, àmín. Ẹni tí mẹ́jẹ mínú kúrò lórí yẹn, jẹ́ kí n tún fún yín ní another news nípa Nollywood actress Halima Abubakar. Ẹni yìí Nollywood actress ni, ṣùgbọ́n ẹni wọ́n ṣe wọ́n welcome ọmọ wọn, wọ́n welcome ọmọ ọkùnrin jòjòló ní on the 3rd inú oṣù tá a wà yìí. Òun ni Nollywood actress yìí tó welcome ọmọ ẹ̀, tó ń dẹ̀ gbé sí orí Instagram page wọn. Ọdọ́ ọ̀rọ̀ tí ń lọ rẹpẹtẹ lórí bíbímọ àǹtí yìí. Àwọn èèyàn sọ wípé olówó kan, politician kan náà lóyún fún, that's why tó ṣe hide ẹ̀. Àwọn kan ní ẹ ọkọlọ́kọ ló gbà ẹ ilé ìbò ló lọ bí. Àwọn kan ní ó ti ẹ̀ṣọ́ ọmọ ẹ̀ ní fọ́tò tó post yẹn, òyìnbó kan ló dọwọ́ ọmọ mú, òun kọ́ ló bímọ. Oríṣiríṣi ni, ṣùgbọ́n àǹtí yẹn ti bọ́ síta láti wá sọ pé àwọn ọmọ ọmọ hide personal life àwọn out of social media. Anyway, ìyẹn kọ́ lèmi ń lọ ná ní èní. Nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé àǹtí wọ́n bí ọmọ ọkùnrin jòjòló, wọ́n bí ọmọ ọkùnrin jòjòló ní on the 3rd of April nínú oṣù tá a wà yìí. Nínú fọ́tò tí àǹtí fi síta, ó fi hàn pé wọ́n mú wọ́n ṣò fọ́tò ọmọ tó mú ìka màmá ẹ̀ dání, ìka àtàǹpàkò ọmọ yẹn dì í mú dáadáa. Nǹkan tó fi síta náà nìyẹn. Wọ́n wá kọ síbẹ̀ pé, wọ́n kọ sábẹ́ fọ́tò yẹn pé, "A gift from God and I will cherish you for life. Biggest miracle, a boy, 3/4/20." Wọ́n ṣe kọ síbẹ̀ nìyẹn. Àwọn náà láti iléeṣẹ́ wọn bá wá kí àǹtí Halima Abubakar pé congratulations to you. Ọlọ́run tó fún yín lọ́mọ yìí á bá yín wò ó, á bá yín dá sí lágbára Ọlọ́run, á tó wá, á jù wá lọ lágbára Ọlọ́run. Ẹ̀yin tèmi, ẹ ká tún gbórin díẹ̀ náà. Tí má padà dé, màá tún tẹ̀síwájú ní àwọn news tí mo kó wá fún tọ́jọ́ tèmi. Ẹ jẹ́ ká gbórin díẹ̀, mo ń padà bọ̀.
Lord Sky on the beat.
Audio, oh no, oh no, audio, oh no, yeah.
Rich for Instagram. Poor man no dey for Instagram. E come be like say na Mr. Time. Living fake life with cheap data. Ẹ má pariwo, the money na just audio, na audio. Ẹ má pariwo, na just audio. Slow down, slow down. Why you want kill yourself? Why you want by yourself? Living fake life vida loca. Calm down, calm down. Why you want kill yourself? Why you want by yourself? Living fake life vida loca. Ẹ má pariwo, the money na just audio, na audio. Ẹ má pariwo, na just audio. Ẹ má pariwo, the money na just audio, na audio. Ẹ má pariwo, na just audio. You wey dey form give away, your landlord dey chase you away. Your family dem you don sideline. Oh, who dey blow you, you dey blow timeline. 10 billion I'm flossing. Too much money can be nothing. So turn down the volume of your radio. The money when we don't see the audio. I can't the red perere. Your body they shout elele. Yeah. Them they there they hail you. Oh, who they slap you? Yeah. So slow down, slow down. Why you want kill yourself? Why you want by yourself? Living fake life vida loca. Calm down, calm down. Why you want kill yourself? Why you want by yourself? Living fake life vida loca. Ẹ má pariwo, the money na just audio, na audio. Ẹ má pariwo, na just audio. Ẹ má pariwo, the money na just audio, na audio. Ẹ má pariwo, na just audio. Who get ear may they hear? The life them they show be here. They pick up the stones when nobody throw them and build a mansion in the air. Slow down, my brother. Oh no, calm down, my sister. 'Cause the money na audio. I can't the red perere. Your body they shout elele. Yeah. Them they there they hail you. Oh, who they slap you? Yeah. So slow down, slow down. Why you want kill yourself? Why you want by yourself? Living fake life vida loca. Calm down, calm down. Why you want kill yourself? Why you want by yourself? Living fake life vida loca. Ẹ má pariwo, the money na just audio, na audio. Ẹ má pariwo, na just audio. Ẹ má pariwo, the money na just audio, na audio. Ẹ má pariwo, na just audio. Oh no, na audio. Oh no, oh no, na audio. Oh no.
Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà lórí ètò yẹn, ètò Entertainment News náà ní pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ Lady D náà ni mo kí ń káàbọ̀ padà. Nínú ọlọ́lẹ̀ kan, mo sọ pé tí bá padà dé, màá tún máa tẹ̀síwájú nínú àwọn news mo fún wa fún tọ̀sán tèní. Eléyìí tí mo tún máa mẹ́nu bà òun náà ni nípa Nigerian musician kan. Màmá yìí, icon òní wọn nínú olórin ní Nàìjíríà. Hip hop kan náà kọ́ o, hip hop kan náà kọ́, olórin ṣé fújì ni màá ní màmá ń kọ ni? Àwọn màmá wa ló lè ṣàlàyé yẹn ṣá. Mo sọ̀rọ̀ nípa Alhaja Salawa Abeni. Màmá ti raise alarm, màmá sọ̀rọ̀ síta nípa èèyàn kan tó fẹ́ blackmail wọn nípa old nude picture wọn, fọ́tò ìhòhò, ṣùgbọ́n ìhòhò tán kọ́, torí fọ́tò yẹn kò ṣe pé full picture wọn ni, ṣùgbọ́n èèyàn kan ó fẹ́ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, ó fẹ́ máa fi gba owó, ó fẹ́ fi yẹn gba owó lọ́wọ́ màmá wípé òun fẹ́ fi fọ́tò yẹn síta tí wọ́n bá fún àwọn ní owó. Ẹni màmá wọ́n screenshot chat àwọn àti ẹni yìí tó dẹ̀ review man yẹn pé ẹni yìí Johnson, Johnson òun lórúkọ ẹni yìí. Wọ́n ní wọ́n gbé ní ìlú Ọ̀ṣun. Wọ́n ní ó threaten àwọn wípé àwọn fẹ́ tarnish image àwọn. Wọ́n ní image jẹ́ pé àwọn tí career táwọn tí ń protect for the past 45 years. Báyẹn ni màmá ṣe sọ síta. Màmá Alhaja Salawatu Abeni, màmá kọ ọ̀rọ̀ rẹpẹtẹ síta lórí Instagram page wọn láti fi ṣàlàyé fún àwọn fans àti family wọn fún nǹkan tó ṣẹlẹ̀ yìí. Màmá kan wá kúkú wà wò pé fọ́tò tó kúkú náà fẹ́ fi síta, jẹ́ mi gan kúkú bẹ́ẹ̀ fi síta. Tó bá ní o fẹ́ bà tèèyàn kan jẹ́, tẹni tó fẹ́ plan láti bà tiẹ̀ jẹ́, tó bá wò pé jẹ́ kémi gan tún wá sharp ju èèyàn lọ, ṣe mọ̀ pé ọ̀hún tọ̀hún apá ti jábọ́ nìyẹn. Màmá gan tún wá gbé fọ́tò yẹn síta fúnra ra wọn: "Ẹ̀yin èèyàn, ẹ wo fọ́tò yìí o, fọ́tò tó náà fẹ́ fi ba career jẹ́ leléyìí o, kẹ́yìn èèyàn kẹ́ kúkú wá rè." Ọ̀rọ̀ tí màmá kọ ó pọ̀ rẹpẹtẹ, ó ṣe díẹ̀ nínú ọ̀rọ̀ tán kọ, ṣùgbọ́n màá kà á fún ẹ̀yin tèmi kẹ́ lè understand nǹkan tí mò ń sọ gangan nínú ọ̀rọ̀ tí màmá kọ. Èyìnbó náà fi kọ́, èyìnbó náà ni màá fi kà á. Màmá kọ síbẹ̀ pé, "Good morning, my families, friends and fans." Wọ́n ní, "I have something very important to tell you." Wọ́n ní, "I will really appreciate your audience." Tí màmá ṣe kọ́ nìyẹn. Wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní, "I am very disappointed that someone somewhere will try to tarnish my image and threaten to destroy my career of over 45 years." Tí màmá ṣe kọ́ nìyẹn. Wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ pé wọ́n ní, "This morning I received message from somebody threatening to expose very old pictures of mine and in process blackmailing me for money." Wọ́n ní ẹni yẹn pé ó threaten láti threaten àwọn pẹ̀lú old picture àwọn, ó dẹ̀ tún wá blackmail àwọn, ó tún béèrè fún owó. Wọ́n ní blackmailing me for money. Wọ́n ní, "This could have been pics of me in the hospital or even with my partner." Wọ́n ní, "But is this what has become of us?" Màmá béèrè pé ṣé nǹkan tá a wá ti wá tó leléyìí, pé fọ́tò yẹn gan, because wọ́n bá fọ́tò yẹn tòótọ́ ládàá pé bóyá wọ́n jókòó sí hospital bed àbí kán wà pẹ̀lú bóyá olólùfẹ́ wọn kan láyé ìgbà yẹn. Fọ́tò yẹn ti pẹ́, ó ti pẹ́ gan. Màmá ní, "I pled with everybody out there to be very careful as our country situation has made people very desperate." Wọ́n ní, "I'm almost 60 years old. I've worked very hard and made a name for myself, and for somebody to believe that that could threaten and tamper on my feelings." Wọ́n ní this is very sad. Èyí tí màmá ṣe kọ́ nìyẹn. Wọ́n tẹ̀síwájú ọ̀rọ̀ pé, "So I decided to share the message and the photo sent by the person with every one of you all to see. Thank you and God bless you. For you, the blackmailer, I refuse to bully by you, as I am sure that I am old enough to be your mother." Tí màmá ṣe sọ nìyẹn pé at least àwọn ti almost 60 years, pé mo ṣáà sure pé mo máa fẹ́ tó yẹ tó wá fẹ́ blackmail mi. Tí màmá ṣe kọ síbẹ̀ náà nìyẹn. Ọ̀rọ̀ tí màmá sọ síta náà nìyẹn. Àwa Nigerian youth, Ọlọ́run á ṣàánú fún wa. Blackmail ló tún wá kàn ní gbogbo wà ńlẹ̀ yìí. Ó picture màmá ní ọba tiẹ̀ máa gbá màmá, màmá tó ti almost 60, almost 60, kí wàá ní kí màmá, kí ni màmá tún ń bò, kí ló tún kù ńlẹ̀ mọ́? Ara tó ti fi bímọ, wọ́n tún ti ní grandchildren. Tí màmá ò bá ti ní máa ní great grandchildren, ẹ kí ló tún kù ńlẹ̀ mọ́? Ẹ jọ̀ọ́, irú àwọn kọ́ báyìí kò dára rárá. Wọ́n máa ní ọ̀fẹ́ tarnish image èèyàn kan. Why? Màmá kúkú wà gbé fọ́tò àti chat, ká kúkú gbé gbogbo ẹ̀ síta, ó káwọn èèyàn kúkú rí, kán kúkú mọ bó ṣe ń lọ. Tó o kúkú ní wá wò pé bóyá nǹkan wà tó fẹ́ tarnish nígbà tí ẹ tó ní nǹkan ti gbé fọ́tò síta, kí ló wá kù tó fẹ́ tarnish mọ́? Tí ó wà tó wá ní ẹ nǹkan tó wà fọ́tò kan tó wà níbí, kò sí nǹkan míì bẹ́ẹ̀ mọ́. Ó dẹ̀ wá kúkú kálukú dẹ̀ wá gbọ́wọ́ lẹ́rán ká dẹ̀ máa ń wọ̀ báyìí. Nǹkan tí màmá sọ síta nìyẹn. Mo gbàdúrà pé Ọlọ́run á ṣàánú àwa Nigerian youth. Àwa náà ni, àwa yìí náà ni, àwa yìí náà ni. Ẹ ní ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀ sìn. Ẹ tún wo àwọn ìròyìn míì tó tún ṣẹlẹ̀ ní Abẹ́òkúta àti Ogun State. Ẹ ṣé àsìkò yìí ló yẹ kó jẹ́? Mo gbàdúrà pé Ọlọ́run á bá wa tún ìlú yìí ṣe, Ọlọ́run á bá wa tún ìlú yìí ṣe, Ọlọ́run á ṣàánú fún wa. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ mẹ́nu kúrò lórí yẹn. Ẹ jẹ́ kí n tún fún yín ní another news nípa popular Hollywood actor Andrew Jack. Andrew Jack, ẹni yìí, ẹni ṣaláìsí due to pé ẹni contact COVID-19 coronavirus. Ẹni yìí ó jẹ́ ògbóǹtarìgì nínú eré sinimá. Wá sábà máa ń fẹ́ràn, tábà máa ń wo American movie dáadáa, àgàgà series movie. Ẹni tó bá ti wo Star Wars rí, Star Wars, àwọn tó bá ti wo, àwa youth tá bá ti, àwọn mummies and daddies wa kan náà, àwọn náà current gan nù àwọn fíìmù báyìí o. Star Wars, ẹni yìí wà lára àwọn general nínú fíìmù yẹn. Andrew Jack òun lẹ́ni yìí. Ẹni yìí, according to CCN News, wọ́n sọ wípé British actor yìí àti dialect coach wípé wọ́n jáde láyé at the age of 76 years due to COVID-19. COVID-19 òun ló jẹ́ ló já ẹ̀mí bàbá yìí, ló dá légbodò. Mo gbàdúrà pé Ọlọ́run á dúró ti àwọn mọ̀lẹ́bí wọn. May God be with his family and may his soul rest in perfect peace. Amen. Ẹ̀yin tí mẹ́jẹ mú kúrò lórí ìyẹn. Another legend jazz musician òun náà tún lè lè ẹni náà complain of COVID-19, òun náà lẹ́ni fi jáde láyé. Mo sọ̀rọ̀ pé Ellen Malisi Jr., ẹni yìí náà jáde láyé at the age of 85 years after complaining of COVID-19 coronavirus. Òun náà ni ọmọ wọn gangan ló jáde, ló wá sọ̀rọ̀ síta fún New York Times. Wọ́n sọ pé bàbá àwọn, pé ikú wọn kò ṣẹ̀yìn coronavirus ló jẹ́ kí bàbá náà jáde láyé. Ọlọ́run á dúró ti bàbá yìí, dúró ti àwọn èèyàn wọn. Ọlọ́run á dẹ̀ tẹ́ bàbá náà sáfẹ́fẹ́ rere lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ náà dẹ̀ tún ni mo tún rí another legend singer kan náà. Ẹni yìí legend singer ni, olórin ìlú òyìnbó. Ẹni yìí ó hit àwọn 70s láyé ìgbà yẹn. Bàbá yẹn ló kọ Lean on Me, Lean on Me àbí Lean on Me dẹ̀ ni. Ẹni ló kọrin yẹn láyé ìgbà yẹn, "Lean on me when you're strong, I be your friend." Mi ò mọ orin yẹn dáadáa, orin yẹn ti pẹ́ bó. Orin yẹn ó hit record gan. Grammy Award winner òní bàbá yìí. Mo sọ̀rọ̀ nípa Bill Withers. Withers òun lorúkọ man yìí. Wọ́n jáde láyé at the age of 81. Kò kí ṣe COVID-19 òun ló pa bàbá bọ̀. Bàbá jáde láyé ní Los Angeles Hospital due to heart complications. Heart complications òun ló pa bàbá yìí, kò ṣe coronavirus. Àwọn families wọn, wọ́n release statement láti sọ̀rọ̀ nípa bàbá yìí, láti ti fi ẹjọ́ kan wọn hàn sí ẹni wọn tó lọ. Wọ́n kọ síbẹ̀ pé We are devastated by the loss of our beloved, devoted husband and family, a soldier man with a heart divine of connecting to the world at a large with a poet and music. He spoke honestly to people and connect them each another." Tó ṣe kọ síbẹ̀ náà nìyẹn pé àwọn inú àwọn bàjẹ́ láti lost ẹni àwọn tó lọ, èèyàn wọn dáadáa tó lọ. Bàbá yìí, àwọn jáde láyé ní àárín ọ̀sẹ̀ tá ló kọjá lọ sọ́hùn at the age of 81 years. A gbàdúrà pé kọ́lọ́run kó tẹ́ bàbá náà sáfẹ́fẹ́ rere, kí ẹ̀yìn bàbá kó má bàjẹ́, iwájú tó ń dojúkọ náà kó dẹ́ má bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ̀yin tí mẹ́jẹ́ ká tún gbọ́rin díẹ̀, tí ń bá padà dé, máa tẹ̀síwájú ní àwọn celebrity tó ṣọjọ́ ìbí láàrin ọ̀sẹ̀ tá a lò kọjá. Mo ń bọ̀ ná, ẹ jẹ́ ká gbórin díẹ̀.
No, yeah. Oh, mercy, yeah. Ah, Olúwa rẹ̀ sí, yeah. Olúwa láyìíta nànà. Olamide don sign the boy. Everywhere I go now, they want to smile with the boy. Ah, shout out to those people now where they show me love. Oh, yeah. A small boy, don't turn biggie boy, don't turn biggie boy. Yeah. Olúwa ò ṣe, wọn mọ̀ bówó ṣe ń wọlé. Every day say me dey calculate wa, owó láwọlé. Olúwa ò ṣe, wọn mọ̀ bówó ṣe ń wọlé. Every day say me dey calculate na, owó láwọlé. Oh, yeah. Mama, I made it, oh, yeah. Papa, I made it, oh, yeah. Mama, I made it, oh, yeah. Papa, I made it, oh, yeah. Kashama Jomaya, Kashama Jomaya, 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 yeah. Work, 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 work. Because my must shop. Every day say me dey hustle now. I'm heading to the top.
Mi. Hustle hard and take it slowly. You know say nobody holy. No follow them smoky poly. Olúwa ò ṣe, ọmọ bówó ṣe ń wọlé. Every day say me dey calculate o, owó láwọlé. Olúwa ò ṣe, ọmọ bówó ṣe ń wọlé. Every day say me dey calculate o, na kówó láwọlé. Mama, I made it, oh yeah. Papa, I made it, oh yeah. Mama, I made it, oh yeah. Papa, I made it, oh yeah. Kasha majomaya, kasha majomaya, oh yeah, kasha majomaya, kasha majomaya, oh yeah. Kasha majomaya, kasha majomaya, I'm like kasha majomaya, kasha majomaya, yeah. Ọmọ ìyá mi, hustle hard and take it slowly. You don't say nobody holy, yeah. Don't follow them smoky poly. Walk, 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 walk. Because man must go shop. If they say me they hustle now, I'm heading to the top. Olúwa ò ṣe, ọmọ bówó ṣe ń wọlé. Every day say me dey calculate o, owó láwọlé. Olúwa ò ṣe, ọmọ bówó ṣe ń wọlé. Every day say me dey calculate o, na kówó láwọlé. Oh, yeah. Mama, I made it, oh yeah. Papa, I made it, oh yeah. Mama, I made it, oh yeah. Papa, I made it, oh yeah. Kasha majomaya, kasha majomaya. Kasha majomaya, kasha majomaya, oh yeah. Kasha majomaya, kasha majomaya. Lada kasha majomaya, kasha majomaya.
Ẹ̀yin tí mẹ́ káàbọ̀ padà sórí ètò yín, ètò Entertainment náà ní pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lady D náà ni mo kí ń káàbọ̀ padà. Kí tó tẹ̀síwájú, ẹni sáré fún àsìkò yìí kiri kí n kí mummy mi. Mo rí ọwọ́ yín mà, mummy mi Ọmọlọ́lá lọ́lá, wọ́n ní, "Very true, God will save us, amen." Wọ́n dà pé ńgbà tí mo sọ̀rọ̀ ìgbà mama Alájà Sàláwà Àbẹ̀ní ònìyàn òní mummy send message kọ́lọ́n kó ṣàánú àwa youth ni. Òun náà làdúrà tí mummy ń gbà. Ẹ ṣé gan mà, mo rí ọwọ́ yín. Ẹ ṣé gan mummy mi. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ̀ ń send like, tẹ̀ ń send love o, ẹ ṣé gan. Ọlọ́run kú nípa náà fẹ́ tó wà láàrin wa. Ẹ má gbàgbé láti máa tún bá wa share fún àwọn olólùfẹ́ tí náà kọ́ lè mọ bó ṣe ń lọ lórí Entertainment News níbí báyìí. Kí tó lọ lẹ́ẹ̀kan, sọ fún pé tí n bá padà dé, màá máa já yín sí i lóní rẹpẹtẹ fún àwọn celebrity tó ṣọjọ́ ìbí láàrin ọ̀sẹ̀ tá a lò kọjá lọ sọ́hún. Máa mú ní àti 1st of April òun ni mo ti máa mú ní tèní àwọn celebrity tó ṣọjọ́ ìbí. Àwọn celebrity ni mo kọ́kọ́ rí ń bíbáyìí náà ni Nigerian musician, òun náà lẹ́ni Captain Fẹ́mi. Wọ́n ṣọjọ́ ìbí on the 1st of April. Òun ni ẹni yìí tí ọdún kan tó ń lé ọdún wọn. Happy birthday to you. Bákan náà dẹ̀ sí ni mo tún rí olórin àfi orin gbé ẹ̀sìn ga, Alhaji Abdulsalam Abiodun tí gbogbo àmọ̀ sí Sauti Arẹwà, olórin Islam òní wọ́n, olórin mùsùlùmí. Wọ́n ṣọjọ́ ìbí on the 1st of April, òun náà làwọn náà. Happy birthday to you. Bákan náà dẹ̀ sí ni mo tún rí Nigerian singer Skales, àwọn náà ṣọjọ́ ìbí 1st of April làwọn náà. Happy birthday to you, Skales. Bákan náà dẹ̀ mo tẹ̀ tún rí Nigerian actress, Nollywood actress, òun náà ni Omidina Ọláyínká, wọ́n ṣọjọ́ ìbí 1st of April làwọn náà. Happy birthday to you. Bákan náà dẹ̀ sí mo tún rí British Nigerian actor and producer David Oyetokunbo, wọ́n ṣọjọ́ ìbí 1st of April òun làwọn náà. Bákan náà dẹ̀ mo tún rí Nigerian ex Big Brother Naija 2017 actor and musician, òun náà tún lẹ́ni Bassey, òun lórúkọ wọn, 2nd of April òun lọ́jọ́ ìbí tiwọn. Happy birthday to you. Bákan náà dẹ̀ sí mo tún rí musician and actress kan náà, Lami Phillips, 3rd of April òun làwọn. Happy birthday to you. Bákan náà dẹ̀ sí mo tún rí bàbá daddy wa dáadáa, legend òun ni bàbá yìí, Evangelist Rẹ̀mílẹ́kún Ọlásùpọ̀ Ebenezer Obey Fábíyì. Bàbá ṣọjọ́ ìbí on the 3rd of April òun ni daddy. Bàbá pé 78 níjọ́ yẹn. Happy birthday to you. Bákan náà dẹ̀ sí mo tún rí legend American actor, and comedian, writer, singer and producer òun lẹ́ni. Mo sọ̀rọ̀ nípa Eddie Murphy. Eddie Murphy, ṣé Welcome to America ní fíìmù wọn gbà yẹn ni àbí Back to America? Ó ní fíìmù wọn yẹn tí mo like gan láyé ìgbà yẹn. Bàbá iṣẹ́ ọjọ́ ìbí, 4th of April òun wọ́n pé 59 years of age. Happy birthday to you, Eddie Murphy. Wọ́n ṣọjọ́ ìbí. Bákan náà dẹ̀ sí mo ti rí our own Nigerian comedian I Go Die, wọ́n ṣọjọ́ ìbí, 4th of April òun làwọn náà. Happy birthday to you. Bákan náà dẹ̀ tí mo tún rí Nigerian musician and filmmaker, music producer and entertainer, actor dẹ̀ tún lẹ́ni pẹ̀lú, Abdulrasheed Bello tí wàá mọ̀ sí JJC, ọkọ àǹtí Fúnkẹ́ Akíndélé, 4th of April òun lọ́jọ́ ìbí wọn. Happy birthday to you. Bákan náà dẹ̀ sí ni mo tún rí American actor, singer, actor and singer òun lẹ́ni Robert John. Ẹni yìí, àwọn ní act Iron Man. Àwọn tá a bá ti wo Captain America, Avengers, a máa mọ ẹni tó ń jẹ́ Iron Man. Ẹni tó act role yẹn gangan, tó act role yẹn, Robert John, ọjọ́ ìbí wọn on the 4th of April òun lọ́jọ́ ìbí wọn. Happy birthday to you. Bákan náà dẹ̀ sí mo tún rí Nollywood actress Alhaja Lizzie Aisha Anjorin, 4th of April làwọn náà. Happy birthday to you. Bákan náà dẹ̀ mo tún rí Nigerian comedian Bashi, àwọn náà ṣe ọjọ́ ìbí, 4th of April làwọn náà. Happy birthday to you. Bákan náà dẹ̀ sí mo tún rí American actor kan náà ṣọjọ́ ìbí, Stanley K. Brown, ẹni ṣọjọ́ ìbí, 5th of April òun náà pé 45 years. Happy birthday to you. Bákan náà dẹ̀ sí mo tún rí Nigerian comedian Julius Agu, àwọn náà ṣọjọ́ ìbí, 7th of April òun ni ọjọ́ ìbí Julius Agu. Happy birthday to you, sir. Bákan náà dẹ̀ tí mo tún rí legend actor kan náà, Chin Kong Song, tí gbogbo á mọ̀ sí Jackie Chan. Jackie Chan ṣọjọ́ ìbí. Orúkọ wọn gangan Chin Kong òun lorúkọ wọn. Ẹni yìí, Hong Kong actor ni wọ́n, film director, producer and a singer òní Jackie Chan ṣọjọ́ ìbí, 7th of April òní Jackie Chan pé 66 years of age. Happy birthday to you. Bákan náà dẹ̀ sí mo ti rí Nigerian Nollywood actress Bukky Fagbayi, wọ́n ṣọjọ́ ìbí, 9th of April òní wọ́n. Happy birthday to you. Bákan náà dẹ̀ sí mo tún rí Nollywood actor kan náà, Alex Okubo, wọ́n ṣọjọ́ ìbí, 10 of April òun náà pé 34 years of age. Happy birthday to you. Bákan náà dẹ̀ sí mo tún rí one of our own richest man in Africa here, Aliko Dangote, àwọn náà ṣọjọ́ ìbí, 10 of April òun lọ́jọ́ ìbí wọn. Happy birthday to you. Bákan náà dẹ̀ sí ni mo tún rí Nigerian singer and performance Damilola Afọlábí tí wàá mọ̀ sí Lace Ẹ̀lẹ́, àwọn náà ṣọjọ́ ìbí, 10 of April òun lọ́jọ́ ìbí wọn. Happy birthday to you. Bákan náà dẹ̀ sí mo tún rí Kannywood actress kan náà, eléré ní ìlú àwọn Kaduna, ilẹ̀ Haúsá bẹ́ẹ̀ yẹn, Katsina and co, Kannywood actress Khadijat Danbasa òun lorúkọ wọn. Wọ́n ṣe ọjọ́ ìbí, 11th of April àwọn ní ọjọ́ ìbí. Happy birthday to you. Bákan náà dẹ̀ sí mo tún rí Nollywood actress, ọmọ òṣèré òun náà lẹ́ni yìí, Mide Fúnmi Martins Abiodun, àwọn náà ṣọjọ́ ìbí on the 12th of April òun náà ṣọjọ́ ìbí. Happy birthday to you. Bákan náà dẹ̀ sí ni mo tún rí legend Nollywood actor kan náà, Bàbá Káyọ̀dé Ọláìyá tí gbogbo wa mọ̀ sí Adẹ́rùpọ̀kọ̀, bàbá náà ṣọjọ́ ìbí, 12 of April òun lọ́jọ́ ìbí bàbá. Happy birthday to you. Bákan náà dẹ̀ mo tún rí ìyàwó mo dárúkọ lọ, ọkọ ló tún ṣọjọ́ ìbí, Nollywood actor, director, producer and script writer Azeez Abiodun tí gbogbo wa mọ̀ sí Afeez Ọwọ́, àwọn náà ṣọjọ́ ìbí on the 13, àná nìyẹn, 13 of April náà ṣọjọ́ ìbí. Happy birthday to you. Bákan náà dẹ̀ sí mo sì rí daddy, our daddy in the Lord, Evangelist Mike Bámilóyè tí gbogbo wa mọ̀ sí Ìṣàwùrú. Bàbá ẹ̀ ti ṣeré gan láyé Ayamatanga, láyé ìgbà yẹn lọ́hùn. Mo kéré nígbà yẹn tán ṣeré yẹn síta ńgbà yẹn. Fíìmù yẹn dùn, Yẹn, mo wish kí bàbá ẹ̀ tún ṣe àwọn fíìmù bẹ́ẹ̀ yẹn. Wọ́n tiẹ̀ ṣì ń ṣe bọ̀ àwọn fíìmù yẹn, kò sí nǹkan tí èèyàn lè fi wọ́n wé láyé ìgbà yẹn. Bàbá ṣọjọ́ ìbí 13 of April òun ọjọ́ ìbí wọn. Happy birthday to you, sir. Ẹ̀mí yín àṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àti àyè. Bákan náà dẹ̀ tí mo ti rí Nigerian singer Ọmọwùmí, àná náà lọ́jọ́ ìbí tiwọn náà, 13 of April òun lọ́jọ́ ìbí. Igbọ́dún ọdún kan fún gbogbo àwọn ọlọ́jọ́ ìbí wa pátápátá. Ẹ̀mí yín á gùn, kò ní gùngùn yà. Ẹ̀yin tèmi, tó ṣe máa rí nìyẹn lórí àwọn tó ṣọjọ́ ìbí. Ṣùgbọ́n kí n tó máa dágbére lórí ètò fún tèní, fún àwọn tó bá ṣe join mi, àwọn tó bá ṣe ń darapọ̀ mọ́ wa, má worry, tí n bá ṣe rọra ń parí program, ẹ kàn rọra tẹ play button, ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo nǹkan tí mo ti kà síwájú sọ̀hún. Mo ti sọ̀rọ̀ nípa AY Comedian tí ìyàwó wọn ṣọjọ́ ìbí, Mabel, wọn ṣọjọ́ ìbí ní on the 30 of April. Mo ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ àǹtí Fúnkẹ́, Fúnkẹ́ Akíndélé Bello tí wọ́n mọ̀ sí Jennifer, fún ọjọ́ ìbí house party tán ṣe fún ọkọ wọn. Gbogbo ohun tó tẹ̀yìn ẹ̀ yọ, mo ti ṣàlàyé. Mo tẹ̀ sí sọ̀rọ̀ nípa Nollywood actress Ufoma àti ọkọ wọn táwọn náà ṣe 10 years wedding anniversary. Mo ti sọ̀rọ̀ nípa Nollywood actress Halima Abubakar tó ń welcome bouncing baby boy ní on the 3 of April, oṣù tá a wà yìí. Mo ti sọ̀rọ̀ nípa Alájà Salawatu Abeni tí èèyàn kan náà fẹ́ blackmail màmá, bọ́ màmá gan wọ́n sọ pé ẹni tó bá yára báyìí ó ní kò kí ṣoògùn nìkan ní Jésù máa ń gbè, ní Allah gan ń gbè báyìí. Ẹni tó bá yára ó ní Allah ń gbè. Màmá sáré fi fọ́tò yẹn síta pé kó tó ní o fẹ́ ṣe tèmi bákan, èmi gan máa fi hàn pé nǹkan tí àgbà fi ń jẹ̀kọ wà táwọn màmá wa ṣe máa sọ ni ó tó ṣe bí òwe o. Ẹ̀yin màmá ń lé, mo ní kí n yà lónìí o. Màmá gan wọ́n fi hàn ẹni yẹn pé ìwọ kẹ̀ òbí ń tí òbí lò tí màmá ṣe sọ síta náà nìyẹn. Gbogbo ọ̀rọ̀ tí màmá sọ, mo ti kà síta. Mo dé sọ nípa Hollywood actor Andre Jack, tẹni yìí náà ṣaláìsí nípa àìsàn tó wà ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí, COVID-19. Mo dé sọ nípa legend jazz musician Helen Elisa tí àwọn náà jáde láyé due to complaint of COVID-19. Mo dé sọ̀rọ̀ nípa legend singer, ẹni tó kọ Lean on Me, Bill, táwọn náà jáde láyé, but due to heart complications òun ló fa jíjáde láyé ẹnì kẹta tí mo sọ̀rọ̀ nípa ẹ̀, kò kí ṣe COVID-19. Ẹ̀yin tèmi, oníyànṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá mi jẹ́, ẹ ṣé, ẹ kú ìfaradà, ẹ kú ìfẹ́ látàárọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn màmá mi, gbogbo àwọn màmá tó ń send message. Ọlọ́run á túbọ̀ tó máa dúró tì yín. Gbogbo ẹ̀yin màmá yìí, ẹ̀yin lẹ máa wà lẹ́yìn mi tí inú mi máa fi ń dùn. May God bless you all, my mummies and my daddies as well. Káwọn daddies tó máa jealous. May God bless you all. Mo gbàdúrà pé ààbò Ọlọ́run kò ní kúrò lórí wa pátápátá. Gbogbo ẹ̀yin silent listener tẹ́ ẹ̀ tiẹ̀ sọ̀rọ̀, mo ti inú mi dùn gan pé ẹ wà ń bẹ̀ lásán, orí mi wú. Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ẹ̀yin ṣe mẹ́ má gbàgbé láti follow wa lórí Instagram, ìbílẹ̀_radio_tv_UK. Bákan náà dẹ̀ tún ni ẹ wò wá lórí website wa, www.ibileradio.com. Bákan náà, ẹ lè download TuneIn Radio lórí fóònù yín láti máa gbọ́ wa. Ẹ dẹ̀ láǹfààní láti wà lórí YouTube, ẹ dẹ̀ láǹfààní láti wò wá lórí Twitter. Bákan náà dẹ̀ tún ni ẹ lè wò wá lórí Facebook tàti sọ̀rọ̀ Ìbílẹ̀ Radio Nàìjíríà, Ìbílẹ̀ Radio Tiwantiwa, Ìbílẹ̀ Radio fan page. Gbogbo ìpátá lè ti láǹfààní láti darapọ̀ mọ́ wa. Ẹ pè wá sórí nọ́mbà wa, +44 7424728743, òun ní UK number. Ẹ dẹ̀ lè send WhatsApp message sórí nọ́mbà yẹn. Ẹ dẹ̀ láǹfààní láti pè mí, ọmọ yín náà Lady D, sórí nọ́mbà mi, sórí 08029041065. Ẹ pè mí sórí nọ́mbà yẹn fún nǹkan méjì tàbí mẹ́ta tí ẹ bá fẹ́ bá mi sọ. Ẹ̀yin tèmi, mo gbàdúrà pé Ọlọ́run á fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa, especially àwa tá a wà ní Èkó, Ogun State àti agbègbè tó yíká. Gbàdúrà pé Ọlọ́run á fi ààbò ẹ̀, á fi ṣọ́ wa, kò kí ṣe lọ́wọ́ COVID-19 nìkan. Ẹ ti mọ ibi tí mò ń mẹ́nu lọ, ṣùgbọ́n mi ò ní bẹ torí mi ò ní àgbéró, mi ò dẹ̀ ní egbé, mi ò ní kankan nù gbogbo ẹ̀. Jésù nìkan náà ni mo ní, so màá gbẹ́nu mi dákẹ́. Ṣùgbọ́n mo gbàdúrà pé gbogbo bí tá a bá wà káàkiri àgbáláyé, nílé lókè òkun ni o, ní Nàìjíríà bíbá, Ọlọ́run á fi ààbò ẹ̀, Ọlọ́run á fi ṣọ́ wa lọ́wọ́ nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, because 2 weeks tán fi kún ní Èkó yìí, wọ́n ti fi kún ní Delta náà, wọ́n ti fi kún ní Abẹ́òkúta, wọ́n fi kún ní Àbújá. Hey. Kò ó serious because most people won't get paid this month and a lot is going to happen. But tó bá ti wulẹ̀ kórí níta wa àti ti ìdílé wa, Ọlọ́run á fi àánú gbà wá, torí àánú la ní ìdí báyìí. Ká súnmọ́ Ọlọ́run dáadáa ní àsìkò yìí, ká súnmọ́ Ọlọ́run torí Ọlọ́run nìkan ló lè gbà wá. Mo gbàdúrà pé Ọlọ́run á dì wá mú. Ogun COVID-19 kò ní pẹ́ tán lágbára Ọlọ́run. Ọlọ́run á jẹ́ kí wọ́n rí bóyá Vaseline ni o, bóyá serum ni, wọ́n ṣáà rí kí ọ̀sìn lágbára Ọlọ́run. Tó gbogbo eléyìí is going to be over very soon. Ẹ jẹ́ ká nígbàgbọ́ nínú Ọlọ́run, ká dẹ̀ máa képe lọ́sàn-án àtòru. Ọlọ́run á gbà wá. Gbogbo àwọn tiwa náà lókè òkun pátápátá, Ọlọ́run á dúró tì gbogbo ẹ̀yin mummies mi tó wà ní Amẹ́ríkà, tẹ̀ wà ní káàkiri everywhere tẹ̀ wà pátápátá. Ààbò Ọlọ́run á wà lórí yín o. Ọlọ́run jẹ́ ká ní ogun COVID-19 kò ní kàn yín, kò ní kàn dílé yín, kò ní kàn mọ́lẹ́bí yín lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà ká tún take care ara wa. Ìmọ́tótó ó borí àrùn mọ́lẹ̀, ṣe pé mo máa sọ bí ọyẹ́ tó ṣe ń borí ooru. Ẹ jẹ́ káwa gan ní ìmọ́tótó. Ẹ ká máa fọwọ́ wa, ká máa fọ gbogbo ara wa time to time. Kò ṣe pé mò ń wọ glove nìkan. Yíyan wọ glove, yíyan bá kan fọwọ́ kan ojú àbí fọwọ́ kan mú, wọ́n ní kó má tí kan bí tí saliva wà ní, wọ́n ní disease yẹn ti wọlé, kò ní wọ ara wa lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa fọwọ́, ẹ jẹ́ ká máa mú hand sanitizer sínú báàgì, ká máa di kiri ni, kí kálukú dẹ̀ stay sílé ẹ̀, social distance. Ẹ má lọ kíyàn, kéèyàn má lọ kí wa, kíyàn má wàá kí wa wa náà, káwa náà jókòó jẹ́ ní ibi tá a bá wà. Ọlọ́run á dì wá mú, ààbò Ọlọ́run kò ní ká kúrò lórí wa. Ẹ mo rí ọmọ mi ọmọ lọ. Job, Lady D, well done. Thank you so much, ma. Thank you so much, ma. Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma. Wọ́n tún ṣe àmì àdúrà yẹn náà ni. Ọlọ́run á dúró tì wá lágbára Ọlọ́run. Gbogbo ilé tó ń lọ, ìjì ni o, kò ní gbé wa lọ lágbára Ọlọ́run. Lọ́sẹ̀ tó ń bọ̀, a máa tún nípàdé ayọ̀. Ọlọ́run aṣọ wa. Ó dàbọ̀.